Arákùnrin mi Ọlánrewájú Ọlátúbọ̀sún, mo bá yín yọ̀ ọkọ ìyàwó ní first anniversary of wedding tó dé wẹ́rẹ́. Ẹ kú ayọ̀ yíyọ̀ ayẹyẹ. Ọkọ Dámilọ́lá, ẹ kú ayẹyẹ ní 1 year anniversary of wedding yìí, mo bá yín yọ̀ púpọ̀. Èmi Ládédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmùdá tó máa ń kọrin ewì níbi gbogbo káàkiri àgbáyé. Mo tún dé, ẹkú àmójúbà mi, ọkọ Dámilọ́lá tó máa ń tọ́jú aya. Mo mọ̀ wípé á bá yín lójijì, àmọ́ ó jẹ́ ara ọ̀nà tá a fi lè ṣe anniversary kó dùn yùngbàyùngbà. Ẹ̀yin ni tọkọtaya tó mú ìgbéyàwó wuni. Gbogbo àwọn ará ló kúkú ń rí bí ẹ ṣe jọ ń ṣe. Àtọkọ àtìyàwó ńṣe ni wọ́n ń rìn nínú ìfẹ́, tí wọ́n ń jẹun nínú ìfẹ́, tí wọ́n ń sùn nínú ìfẹ́. Àtòru àtọ̀sán ni wọ́n sì ń lò fẹ́. Ìdí ni wípé ẹ jọ ń sin Ọlọ́run ìfẹ́. Mo bá yín yọ̀, sister mi Dámilọ́lá Ọlátúbọ̀sún. Èdùmàrè ló fún ọ lọ́kọ oníwà mẹ́wàá. Jèhófà Dámilọ́lá arẹwà ìyàwó, ẹlẹ́yinjú ẹgẹ́, ọmọ afọjọ́ gbogbo dára bí egbin. Ìwọ lárẹwà obìnrin tó ń gbọ́ tọkọ. Ìyàwó tó dángájíá lọmọ Ọlátúbọ̀sún fẹ́. Aya tó fẹ́ ọkọ dénúdénú ni ìyàwó tó pọ́n tọwọ́ tẹsẹ̀ bí ọ̀lẹ̀ àwẹ̀. Ìkúkú ṣe pẹ́ nìkan pàtó ló mọ ilé bójútó. Olúwa ní fúnni ṣe, kì í ṣe ti ọgbọ́n gbígbọ́n. Ọkọ tó bá rí aya rere fẹ́, ó ti rójú rere bàbá. Ìyàwó tó lọ́kọ tó mọ̀ fẹ́ aya, kì í ṣe wípé ó mọ̀ọ́mọ̀. Ìní mo ṣe bá Ọlánrewájú dúpẹ́ ní first anniversary yìí. Gbogbo abokọ́ ní dúró tolúwa wọn. Àìmọye ọkọ̀ tó ti takú tí ọ̀lọ́ àjò mọ́ bíi ti Dámilọ́lá kọ́. Ẹlẹ́yinjú ẹgẹ́, arẹwà lóbìnrin, àfinjú aya tí múléwu ní lọ. Arẹwà ìyàwó tó ń dá ọkọ lọ́rùn ní tójò tẹ̀ẹ̀rùn. Bẹ́ẹ̀ ṣe jọ ń tọ́jú ara yín ni ẹ ṣe jọ máa ṣe o. Ìjùmọ̀ sọ̀rọ̀ àtijọ́sìn ìdílé, lílọ sí òde ẹ̀rí déédéé, ìpàdé lílọ, wíwá àwọn ará lọ, ẹ máa gbàdúrà gidi, ọ̀rọ̀ rere àtiwà pẹ̀lẹ́, mímú èso tẹ̀mí dàgbà. Àbúrò ọkọ ìyàwó, Sister Bùkúnmi Ọlátúbọ̀sún, àwọn ni wọ́n rán mi wá kéwì fún ọkọ àtìyàwó ní 1 year anniversary of wedding yìí. Wọ́n ní ẹkú ayọ̀ yíyọ̀ ayẹyẹ. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ obì lórí àtẹ. Àṣèyí ṣàmọ́dún o, àṣàmọ́dún sẹ̀mí. Ní first anniversary of wedding yìí, ẹ jẹ́ akọrin ká mújó. Ọba mímọ́ ló ní ká lè gbádùn orin.
Ayé tuntun, ọmọ paradísì ni, ọmọ èyí tó mọ̀rẹ́, ọmọ Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradísì ni, ọmọ èyí tó mọ̀rẹ́, ọmọ Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradísì ni, ọmọ èyí tó mọ̀rẹ́, ọmọ Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé.
Àwa lọmọ tí jíńjí, ọmọ tí lé ìṣọ̀ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ ìyè lọ́rọ̀.
Ọmọ ẹgbẹ́ ayé tuntun.
Ọmọ gbádùn ayé rẹ títí láé, ọmọ Bíbélì kọ́ wa.
Ọmọ èyí tó mọ̀rẹ́.
Ọmọ jw.org.
Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradísì ni, ọmọ èyí tó mọ̀rẹ́, ọmọ Ọmọ ìgbàgbọ́ lápáta, àṣìborí nígbàlà, ìdá ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù.
Ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ni yóò ní ilẹ̀ ayé. Ẹjẹ́ akẹ́fáyé kó tó bọ́ sórí ẹni bí àparun. Ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèèrè kásàríyá, ní ilé dé ilé lájọ ń kéde ìrere.
Ìpéjọ ara dùn joyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀. Ọmọ èyí tó mọ̀ rè, ọmọ Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé tuntun.
Táwọn èkì jí lójoojúmọ́. Ọmọ tí kì í lẹ́sì dé pàdé.
Ọmọ èyí tó mọ̀ rè,
Ọmọ tí ṣe Jèhófà gbẹ̀mí.
ọmọ Jèhófà ni.
Ọmọ tí kì í pàpàdé jẹ.
Ayé tuntun.
Ọmọ ẹgbẹ́ kí Ọlọ́run jó lóòótọ́, kí gbogbo ènìyàn jẹ́ elékèé.
Ọmọ èyí
Ọmọ ìmọ̀ tí ń sinmi lọ sí ìyè àìnípẹ̀kun.
Ọmọ Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé tuntun. Ọmọ paradísì ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun. Ọmọ ẹgbẹ́ ayé tuntun. Ọmọ paradísì ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun. Ọmọ ẹgbẹ́ ayé tuntun. Ọmọ paradísì ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun.
Brother and sister Ọlátúbọ̀sún, ẹ jẹ́ á fọpẹ́ f'Olúwa ọba. Gbogbo ẹ̀bùn rere àti ọrẹ pípé jẹ́ láti òkè. Nítorí wọn a máa sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ bàbá àwọn ìmọ́lẹ̀ àtọ̀run wá. Ẹni a bá wá ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kẹ́rù ẹni lọ ni. Ẹ̀bùn lọ́kọ àtìyàwó jẹ́. Bá a bá sì mọyì ẹ̀bùn yìí, a lè rí òmíràn gbà. Ní first anniversary of wedding yìí, ẹ jẹ́ á kọrin ká mújó. Ọba mímọ́ ló ní ká lè gbádùn orin. Àwọn orin tó bẹ́tí mu gan, wọ́n máa ń mọ́kàn ẹni yọ̀ dájúdájú. Àwọn ijó tó bójú mu gan sì lè bùlù dùnú. Kí ló wá ṣe tá à ní jó? Àárín àwa èèyàn Jèhófà la wà, ẹ jẹ́ á jẹ ká mu, kò sí ṣòro. Àmọ́ ẹ má ṣe gbàgbé wípé ohun gbogbo lẹ́sọ̀lẹ́sọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣe é, a kú àjọyọ̀ òní. Ìfẹ́ la ó sì fi sànfẹ́ dájúdájú. Bó pẹ́ bóyá, a ó sì padà wá dúpẹ́ oore. Ẹ̀yin gangan lọ̀rẹ́ wa ní tòótọ́, a mọ rírì rẹ̀ gidigidi. Ọpẹ́ wa tó ga jùlọ, ó lọ sọ́dọ̀ Jèhófà.
Ẹ̀yin bùrọ̀dá, ẹ̀yin sìstá, àti wá mọ́ra sí rere, ẹ lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ ẹnu. Òun ni yiniyini kẹ́ni ó lè sè mí.